Dáwọ̀ ẹ̀yà rẹ̀ lé. Kónílé máa ti máa parí fún àlejò òwe tó lọ ní ẹ̀yà rẹ̀ lé. Ẹ̀yà rẹ̀ lé o, ilé làwà o, ilé làbọ̀ sí ogun ẹ̀dá ẹ̀yà darí wálé. Àjàgà ilé lálejò ẹ̀dá ẹ̀yà darí wálé o. Ilé làbọ̀ sí ogun ẹ̀dá ẹ̀yà darí wálé. Yorùbá ní ìdùn tí ó wà lé lọ́nùra rẹ̀ níyàwó ẹ̀dá ẹ̀yà darí wálé. Àgbàdo tí ó wà lé lọ́nùra rẹ̀ lẹ́wọ̀ ẹ̀dá ẹ̀yà darí wálé. Ọlọ́mọdé tí ó wà lé olùra rẹ̀ lọ́kùnrin rẹ̀ dábẹ́ yára ní wálé. Ọmọ tuntun tí ó wà lé lọ́nùra rẹ̀ ló máa tọ̀lẹ̀ dábẹ́ yára ní wálé. Wọ́n lọ sáyé kò ní gbé wa.
Ìran àkókò ló ní kágbẹ́dó.
Àmàlà Fúlàní ó ti ń gbé wa lódìdí ọmọ pa. Láyé ọjọ́ sí.
Ìran aláǹtakùn ni wọ́n ní kárànwó, ìran yínmíyínmí àwọn jọlọ́jì ọ̀sẹ̀ àràmàǹdà.
Ìwádìí gbé bàbá gbé bàbá gbé bàbá gbódìdí ọba. Ó sì ní gbé gbé.
Ìran akàn àwọn jọlọ́jì epo òsèlé, ìran agbe wọ́n jọba nílùú Ìdárò.
Ẹni àlọ́fẹ́ ní ojú àgbà ni wọ́n fi sẹ́nu.
Ìran lékèlèké wọ́n jọba nílùú Kẹfúnníní ní Àkànbí agbólóhùn bí ọ̀jẹ̀.
Ẹni àwọn agbọ́jọ́ òkùnrin ọ̀jẹ̀ ni àgbà tí láì ẹsẹ̀ sọ̀rọ̀ lẹ̀ yóò ẹ̀ jáde àtiwálé.
Ìbẹ̀ Elédùmarè, ọba jígbó kọjá ogbó, ọba jímájẹ̀bi ìṣe.
Ẹ dákọ̀ ìyá mi létí òun ọmọ yìí mẹ́pẹ́ yìí.
Ọba nílá nílá ló fi jọba láyé, nílá nílá ló fi jọba lálẹ́ bí ọ̀run, ọba ọ̀rọ̀ pẹ̀sí ọ̀la.
Wálé ọmọ yìí fẹ́ pé ìsákèjọ ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yẹ ẹgbẹ́ mi.
Ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu, níbo lọ̀rọ̀ tí wọ́n bá a ṣe ń fa ahọ́n lura wọn lọ̀rọ̀ ń jáde.
Gbogbo ẹ̀yẹ ọ̀rẹ́ mi, ẹ dákun.
Iṣẹ́ Elédùmarè ni, kò sẹ́ni tó yẹ, kò sẹ́ni tó mọ̀.
Gbogbo ẹ̀yẹ àbúrò lẹ́yìn mi, ẹ dákun, ẹ̀já dárí wálé o, ẹ wá gbọ́ wérewére.
Irúgbìn tá a gbìn sóko á jẹrà kó tó rúwé, kó bá rúwé ní òtò yọmọ kò yágbẹ̀ tó dá oko. Ọlọ́run mi nìkan ló yẹ, kábíyèsí Elédùmarè, mo tún ti dé o.
Pàmò ni.
Ẹ wo àtọ̀ tó dọmọ, ta ló mọ̀ yìí tó doyún? Ìyá ò mọ̀, bàbá ò mọ̀, Ọlọ́run mi nìkan ló yẹ. Àkànbí mo ti tí tóbi rẹ Elédùmarè.
Bàbá tó lúra ó pẹ́ lọ.
Orí bíkún bá paradà yóò di kẹ̀lẹ̀bẹ̀, bátọ̀ bá paradà yóò dodidi ọmọ, iṣẹ́ Elédùmarè.
Ọjọ́ ọ̀fọ̀ mi rù.
Àmọ́ àtọ́jọkún ikún fojú jù àtọ̀.
Wá gbé o.
Iṣẹ́ àwọn méjèèjì ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Àwa máa lọ lára oko. Wọ́n ní ààbò rẹ̀ dà, wọ́n bá wọn sùn nínú oko níbo làwọn.
Irun tí ń bẹ nínú agbárí, níbo ni irun tí ń wá?
Àwọn bàbá wa tó dàgbà.
Bọ́ bá jẹ́ nínú ọpọlọ ni, ó yẹ kí gbogbo owó ti da lágànná, àmọ́ Elédùmarè níṣẹ́ ìwọ̀n ọ̀hún yé. Bọ́ bá ṣe tògédé tóbìnrin tí máa ń pọ̀ tí ó ṣe yẹtuyẹtu ni.
Wọ́n yí wọ́n ní.
Iṣẹ́ Elédùmarè nìkan ló yè.
Lọ.
Ẹ̀yẹn wàtọ̀ tó dọmọ.
Wọ́n lè sọ̀rọ̀ lẹ̀ yóò.
Yọ dẹ̀jẹ̀ kíkí, ẹ̀dẹ̀ kíkí, ó di bá sí ẹran, bá sí ẹran, àmọ̀ yọ apá, àmọ̀ yọ mú, àmọ̀ yọ ojú, àmọ̀ yọ etí, àmọ̀ yọ apá. Bọ́ bá di oṣù 4 lọ́mọ ọkọ̀ gbogbo ohun tó fẹ́ jẹ́. Orí àńdọ́rìn àwọn mórí olówó, àńdọ́rìn àwọn mẹ́sẹ̀ olùsí.
Ṣé wọn ò lè pẹ́ lọ́jà tí wọ́n lọ́jà oko bó ti yẹ?
Ọba onípín ní mọ́ sọ pé onípín lè pín, ọba ńlá ní mọ́ so lórí ibùdó lórí ire.
Lè rọ̀ náà tí wọn bá fẹ́ gbó.
Ta lèèyàn tó yan orí olórí kó wá wí? Ta lèèyàn tó yan rí yanjú orí tí ò wúlò? Ah, orí mi àpérẹ́.
Ọmọ ọlọ́mọ.
Orí mi àpèsè.
Lòwú.
Orí lẹja fi ń labújá, orí làgbó fi kàn. Bí mo bá jí lówùrọ̀, máa dorí mú.
Nǹkan ní.
Máa lórí mi ṣègbè lẹ́yìn mi.
Wọ́n dúró sí.
Lọ́jọ́ tí mo fẹ́ wálé ayé, orí ni mo mú wá sáyé.
Nǹkan ní Fúlàní.
Ọmọ tí ọba mórí wáyé wá ló fẹ́ ṣekú pàyà rẹ̀ ni.
Nǹkan ní.
Orí mi là mí, orí mi gbè mí, orí mi má padà lẹ́yìn mi.
Ní wọ́n Nàìjíríà.
Borí ẹni bá gbéni là dádí owó.
Wálé.
Lórí ẹni bá gbéni lèyàn ń dọlọ́rọ̀ bí ọba òkìtì ẹ̀fà. Ọmọ ẹlòmíì ó sì wọ́n wáyé, yóò ṣe bẹ́ẹ̀, yóò gbòdì ọ̀run lọ.
Wálé.
Kò ní rúwẹ́ bẹ́ẹ̀ ni ò ní tagbò. Àwọn tó sì wọ́n wáyé ò tún pọ̀ bí àwọn tó wá wòran wọn. Àwọn tó wá wòran wọn wọ̀nyí mo fi ń wéyan rìn táfẹ́fẹ́ fẹ́ kò lórí ọ̀dà kan bí mo dé o.
Ọba aládé o.
Orí tí wọ́n bá kọ́lé ogún ilé awó, bí wọ́n bá gbéyàwó ọ̀sìn ní ìyàwó padà fìbínú nù lọ. Irú wọn ni wọ́n máa ń fojoojúmọ́ ṣòwò àbíkú. Bọ́túkù dẹ̀dẹ̀ kiri ọwọlé yóò bínú wọgbó lọ kọ́bọ lọ́jọ́ òní mọ́jà bá wọn yẹn pín àsìn.
Mo ṣe àgùntàn àgùntàn lórí ìyàwó bínú. Ewúrẹ́ ẹ̀wà kò lówó ṣe àgùntàn.
Orí ẹkú rọ̀lẹ́ ń gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí.
Ẹ̀jẹ̀ arẹ̀lẹ̀ o.
Ẹ̀ka alẹ́ wọn bá bá yín lálẹ́.
Arẹ̀lẹ̀.
Àwọn kan wà láṣà ọ̀sán, àwọn kan wọ́n wà láṣà àárọ̀.
O. Bẹ́ẹ̀
Orí Ọlọ́run ọba mi nìkan ló mọ bó ti ṣe ohun gbogbo.
Wọ́n tí wọ́n ń gbé wọ́n gbowó tùlù lọ́wọ́.
Ọba tó dá òòrùn, ìràwọ̀ pẹ̀lú òṣùpá, ká lè máa ṣe àdáyẹrí ọ̀sán òun òru, ká lè máa mọ bí ọjọ́ ṣe ń yí, bọ́dún ṣe ń yí gorí ara wọn. Òòrùn ló ní kó mọ jámọ́lẹ̀ tọ̀sán, òṣùpá ṣọlá àti ẹ̀ láàyè. Èèyàn tó fẹ́ mọ̀ bẹ̀rẹ̀ àtòpinlẹ̀ ayé yìí, orí ìrìn là á kú sí. Ta ló yẹ ká máa sọpẹ́ fún? Ta ló yẹ ká máa bóṣù bàbàjẹ́ fún? Bí ó sólúwọ́ lọ́wọ́ ọba mi orí orúgbẹ́tùgbé ọ̀run òtítì ńlá, ọba tó ṣe dúníyàn bí àrà. Àkànbí, ẹ̀ka alẹ́ gbogbo tí ẹ ti ń wò mí.
Ẹ̀tọ́ lásán ní kí Haúsá ti.
Orí ọ̀rọ̀ kan ni mo wá wò pé ẹjẹ́ àtọwọ́bọ̀rọ̀ yìí wò.
Ọmọ Yorùbá.
Tí ọba mi Rashidi Àkànbí Olú Ìwó tilẹ̀ Ìwó.
Ilé lábọ̀.
Wọ́n sọ̀rọ̀ yìí láṣọ ọ̀sẹ̀ tó kọjá, gbogbo orí nẹ́ẹ̀tì gbóná.
Kónílé máa ti wá.
Wọ́n ní Ifá kọ́ ní yan ọba mọ́, báwọn ìjọba ni wọ́n yan ọba.
Ẹ̀jẹ̀ rere o.
Orí ọ̀rọ̀ yìí wá di òǹfàǹfà káàkiri, oníkálukú sọ pé ẹgbẹ́nu sọ́hun.
Àjàgà ilé lálejò.
Tọ̀hún sọ pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Ilé lábọ̀ sinmi ọgbẹ́ láwọn ẹ̀jẹ̀ adarí wálé.
Mo wá gbọ́gbọ́dọ̀ lọ́wọ́, mo rí báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ ya Àkànbí, mo wá wò pé jẹ́ ń tọwọ́ bọ̀rọ̀ yìí díẹ̀.
Láwọn ẹ̀jẹ̀ adarí wálé. Àgbàdo tí ó wálé ń lọ́nùra rẹ̀ lẹ́fọ̀ọ́ dábọ̀ ẹ̀jẹ̀ adarí wálé.
Orí ó ní ohun tí ọba Àkànbí rí kó tó di kó sọ̀rọ̀.
Tí ó wálé olùra rẹ̀ lọ́kùnrin rẹ̀ dábọ̀ ẹ̀jẹ̀ adarí wálé. Ọmọ tuntun.
Bájá bá ń gbó, ó ní ohun tó rí kájá tó máa gbó.
Ẹ̀jẹ̀ adarí wálé.
Orí Olówù tìlú Kúta ní rárá o, ọba tí Ifá ò bá yàn ní ọmọ ṣe wérewère láàfin.
Àmàlà Fúlàní ó ti ń gbé wa lódìdí ọmọ pa. Láyé ọjọ́ sí.
A rí ọ̀pọ̀lọpọ̀ ọba tó jáde pé Ifá ló yàn mí sẹ́, Ifá ló yàn mí sẹ́, Ifá ló yàn mí sẹ́.
Bàbá pé bàbá.
Orí wa ròyìn bí Ifá ṣe dùn tó ọ̀pẹ́pẹ́ lọ́jọ́ èkú eléku ọ̀pẹ́pẹ́.
Ẹni àlọ́fẹ́ ní ojú àtà ni wọ́n fi sẹ́nu. Èrè ni adé òkìní lẹ́yìn ẹ̀kún náà fi sọ.
Orí ọ̀rọ̀ yìí ni mo wá wò pé ẹja dára wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀.
Ọ̀jẹ̀ ni àgbà.
Orí ọ̀làjú ayé bàṣà wọ̀dì mú ọmọ aráyé à ń wòran àòkíyèsí.
Gbogbo ọba aládé o.
Ọ̀làjú ayé bàṣà wọ̀dì mú agbódi méjì lójú ìjà.
Ọ̀yin mẹ́pẹ́ ìsàkèsí ọ̀rọ̀ kan ni.
Ọ̀làjú ayé bàṣà wọ̀dì mú ọmọ kékeré gbè lẹ́yìn ọ̀làjú.
Ìwàlẹ̀ ọmọ yìí.
Àwọn àgbà nìkan ni wọ́n gbè lẹ́yìn ìṣẹ̀ǹbáyé, wọ́n ní ohun tí ọba ti bá gbà mú kọ̀ dáa.
Ìsàkèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yọ́ ọ̀rẹ́ mi.
Orí tá a bá ní ká wọ̀ ọ̀rọ̀ tí Olúwo sọ.
Gbogbo ẹ̀yọ́ àbúrò lẹ́yìn mi.
Tá a bá ní ká wo gbogbo ọba aládé tí ń bẹ nílẹ̀ Yorùbá lákòókò tá a wà yìí.
Mo fẹ́ wí.
Orí 70% Ifá kọ́ ló yàn wọ́n.
Ikú tí polúwa ẹni òwe ńlá ní pa fún ni.
Nígbà wáṣẹ̀ tá a bá rí tí Ifá bá máa mú èèyàn, wọ́n lè ní í ṣe kọ̀dọ́tọ̀ lọ́wọ́ lẹ́kọ̀ọ́ ní Fámu.
Wọ́n pa tòlúrọ̀ ọgbẹ́rún àgbọ̀ kankan tòlúrọ̀ ọgbẹ́ lọ.
Lákòókò yìí, arẹ́ni tó ṣe pé ibi títí ń ṣe tíṣà ní Fátimù kò mọ̀ pé òun ó gorí oyè.
Prọfẹ̀sọ̀ Bọ́rọ̀dé ńkọ́. Ọlọ́lọ́dẹ lọ iṣẹ́ ìwọ́jọ́ ọ̀fọ̀ mi rò náà.
Lára rẹ̀ lọ́bẹ̀ ẹdẹ Tìmì Àgbàlé Ọlọ́fà àná tíṣà ni.
Ìjọba gbé o. Báwọn ìyá wa máa lọ lára oko. Wọ́n ní ààbò rẹ̀ dà wọ́n.
Orí lára bẹ́ẹ̀ náà la rí àwọn ọba tó ṣe wípé ibi tí bá ti ń dáko ni wọ́n ti lọ ní Ifá mu, òun gan ọmọ pé òun yanrí oyè. Láwọn kan some years back kò dàbí ìsìn.
Bí wọ́n bá fi ìlú gbẹ́gẹ́gbẹ́gẹ́.
Orí Ifá tí ń yànyàn ní ìsìn, ń yànyàn ní Canada, ń yànyàn ní US, ń yan former director, ń yan former bank manager, Ifá àsìn ti gbéra.
Ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rẹ̀ ẹ̀yà.
Olúwo mọ ohun tó sọ.
Orí
Nígbà tí Olúwo náà mọ bóun ṣe lórí ìtẹ́.
wọn lè sọ aṣọ pé.
Kódà kí fáyan ọba bí wọ́n bá láǹfààní tí wọ́n bá débẹ̀ tí wọ́n tí gómìnà bá fún ní certificate of office, òtún bá tẹ́ni fáyàn.
Wọ́n wá sílé. Kí wọ́n lọ fẹ́ lè sọ̀rọ̀ lẹ̀ yóò.
Ọ̀rọ̀ òkò ní ká mọ́ sọ̀rọ̀.
Nígbà lẹ́rọ̀ wúrú tó rú tó.
Gbogbo àwọn ọba tí wọ́n yàn lẹ́kọ̀ọ́ akéte lóde òní, ṣé Ifá ló mú wọn lóòótọ́?
Wọ́n jẹ́ àwọn nǹkan ní báńdíìtì níbo ni wọ́n.
Àwọn ibi tí ọmọbìnrin ti ń jọba, tọmọbìnrin ti ń jọba, tí mi ò ní dárúkọ àwọn ìlú, ọmọbìnrin ni, ṣé Ifá ló ní ẹ lọ mọ́ ọmọbìnrin wá?
Àwọn
Bóò lórúkọ rẹ̀? Ta ló dárúkọ rẹ̀ fún Fá? Àwọn ìdílé wo ló dárúkọ rẹ̀ fọ́pẹ̀lẹ̀? Babaláwo wo ló dá Ifá tó ní ilé ọmọbìnrin yẹn ti lọ mú mi ọmọ wá?
Báwọn mọ́tà tó fi máa bọ̀ wálé ilé.
Àbí ẹ̀rí ìlú tí ọmọbìnrin ti jọba?
Ọmọdé bọ̀ máa lẹ́rù ni mo gbọ́.
Orí òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni.
Gbogbo ọba aládé o.
Orí tó bá dépínlẹ̀ Ògùn ní ìsìn, gbogbo àwọn ọba tí wọ́n lè ní Ifá yàn àwọn, gbogbo wọn gán ti sọ pé àwọn ò ṣe ti Ifá mọ́, wípé káwọn babaláwo má sìnkú àwọn mọ́, ẹ Kírísítẹ́nì àáfàá ni kí wọ́n máa sìn àwọn. Ṣé àwọn tí Ifá yàn nù?
Mo ṣe àgùntàn àgùntàn lórí àwọn òbí.
Orí èyí tí ọba da nínú ṣẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kókò wípé ẹ má jẹ́ ọkàn wa, ẹ má jẹ́ àti wa, ẹ má fẹ̀yìn ẹ ó jọ kan ọba ó jẹsẹ̀ bá òun lẹ́ẹ̀mú kú o.
Là àwa ẹ̀yà rere. Ẹ dákun
Òkè ó yá jẹ́ a lọ sílẹ̀ Ìbàdàn. Ṣé Ifá níyanba nílùú Ìbàdàn?
Ẹ̀ síbẹ̀ lókè òkun òde.
Ifá kọ́ níyanba nílùú Ìbàdàn. Orí láti bá lé ló ti máa tó oyè bọ̀ kó tó di pé ó dépò ọba. Ló fi jẹ́ wípé ìlú tóbi tó báyìí bẹ́ẹ̀ ni wọn ò léegun, ìlú tóbi tó báyìí bẹ́ẹ̀ ni wọn ò ní gbàgede ọba. Kò sí nǹkan kan ju wípé ó ti ní bí wọ́n ṣe ń topò ọba wọn. Ṣé Ifá níyanba nílẹ̀ Ìbàdàn?
Kọ́rìnù wa má bàa dìtàn lọ́la ni.
Ifá kọ́ níyanba nílẹ̀ Ìbàdàn, ó ti ní bẹ́ẹ̀ ṣe tò tó fi débẹ̀.
Kúndọ̀mọ̀ ẹ̀kú lọ́múlọ́mú.
Kódà kò wọn bá àmọ́ gbọ́ pẹ̀lẹ́jẹlẹ̀, ó ti lẹ́ni tí wọ́n mọ̀ pé eléyìí ló kàn.
Bí ẹ̀dá bá ẹ̀yà rere.
Bàbá wa ní alọ sálẹ̀ di Ọ̀yọ́, Ifá kọ́ ní yanba lálẹ́ di Ọ̀yọ́. Àwọn Ọ̀yọ́ Mèsì ni ó yanba.
Sí Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yẹn.
Àwọn Ọ̀yọ́ Mèsì ni ó yanba.
Ẹ̀yà rere.
Olúwo ọkàn jẹ́ wọ́n jẹ́ ọba tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ làwọn sọ pé
Fún àwọn ọmọ yìí lọ.
òun la yóò fi wò pé irú ọ̀rọ̀ yóò yẹ kó jáde.
Kábíyèsí Ìlara fún ẹ̀dá ìyá rere o.
Ìlú mélòó ni wọ́n ti ń gbá pẹ̀lẹ́ lọlẹ̀ wípé báyìí kàṣá báyìí kàwòdì?
Ìyá rere o.
Orí àwa Yorùbá ní ká túra wa ṣe.
Ṣé àkìrè sílẹ̀ ìkìrè ẹ̀dá kan ìyá rere.
Bàbá wa ní ká wò ó lábẹ́ bẹ́ẹ̀ àwa gédéǹgbé.
Olúwo sílẹ̀.
Tá a bá wà wọn ìlú káàkiri àgbáyé, ṣé faniyanba fún wọn ni? Lóòótọ́ tá a bá ní ojú ti là, àmẹ́ni tó bá tọ́ sípò ní ẹ fipò náà lọ.
Kí ẹ̀dá.
Kìí ṣe ẹnìkan tó wà nílùú òyìnbó tí ọmọ custodian of culture, òun kò mọ̀ tán lú ẹ̀, kò mórí kìlú ẹ̀, mélòó nu wọn la wá fi sípò adé tí ò mọ ipò adé lò?
Onígbọ́gbẹ́ tí gbọ́gbẹ́ ẹ̀dá kan ìyá rere.
Orí òótọ́ rò ní àmọ́ sọ̀hún Àkànbí mo wé yìí náà, ẹni tó bá ń bínú kó dákun kó fi sosùn kó fi kíra.
Ilé làbọ̀ sí oko. Ọba wa níjà.
Ọ̀dà ọba kan nípínlẹ̀ Ọ̀ṣun, nígbà tíjà kan ṣẹlẹ̀, ààfin ló ti sọ pé PDP, PDP, PDP ló fún mi ní ló yàn mí sáàfin. Mi ò ní dárúkọ, àwọn tó bá mọ̀ ní ó ti mọ̀ ọ́. Gbangba lọba aládé ti sọ.
Pátá.
Ó ní PDP ló fi mí sórí ìtẹ́, PDP ló fi mí sórí ìtẹ́.
Pátápátá ìyá rere ilé làbọ̀ sí oko ẹ̀yà ìyá rere.
Nílùú tó lóko tó sì láǹfààní nípínlẹ̀ Ọ̀ṣun tó fẹsẹ̀ rinlẹ̀ ni.
Wáta. Ẹ̀dá kan ìjábọ̀
Ọ̀pọ̀lọpọ̀ kan ti dàrúlẹ̀ Yorùbá tá a kíyèsí.
Tẹ̀lé rí pátápátá.
Tó ṣe pé oníkálukú wa a sì láǹfààní àmójútó.
Ọba kú sá.
Ó rí ìlú tí Ifá ti yan ọba kò tó nǹkan mọ́. Ẹ jọ Adétayọ̀, dákun má post irú nǹkan báyìí. If you need any help, you consult me. You can't just come on my program and start asking people for money.
Kọ́ni lójoojúmọ́.
Please, I don't like it. I'm not for charity. If you know such charity, you go to Pastor Gabriel, you go to Oriyomi, you go to Afa Suleiman, orí kí ló ń pè é, Òṣìòyẹmí, àwọn yẹn ni wọ́n ṣe charity. Orí èmi ò ṣe charity.
Bàbá
This platform is for enlightenment.
Ṣe o. Bàbá kún àwọn màkì o. Àyà ni màrúùmù tó kárí ayé ẹ̀kú sí ààfin.
O ti send méjì wọlé tí mo delete ẹ̀, má ṣe síbẹ̀. Bá ọba nídìí nǹkan mi ló sọ fún èmi ní wàá sọ fáwọn èèyàn mi pé báyìí kàṣá báyìí káwòdì.
Olólódì níbi káwa gan.
Báárà tí tọrọ lẹ́lòmíì fi ń sá lórí péjì ní òfin ní comment wípé tó o bá ti comment, àwọn èèyàn mọ̀ tọrọ báárà lọ́wọ́ ẹ ni.
Ẹ̀kú.
Ẹ má sọ péjì mi di péjì oníbàárà.
Pátá mo kọ́ bòmí. Mo kó bèbí. Mo kọ́ mọ́.
Ohun tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ comment nìyẹn, á wò pé tóun bá comment, wọn bá ti rí fọ́tò òun, wọn ó tọrọ báárà lọ́wọ́ òun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ ẹ bá need assistance, you private chat me. Tí n bá lè báwọn èèyàn sọ, tí n bá rí pé you have a good reasons for people to donate for you, I will do so.
Bẹ́tẹ̀ kan lè máa kí máa yẹ kó kankan máa tẹ̀ nǹkan síbẹ̀. Ó béèrè lọ́wọ́ onílé, òun wọnú ilé, òun gun ilé kàbùtà kó ń gorí bẹ́ẹ̀dì rẹ̀. Ọmọ pé bí orí tí ò pé ni.
Ibi àṣẹ fẹ́ o.
Ó nìkan táwọn èèyàn yìí ní kán tó follow me. Ogunlọ́gọ̀ èèyàn ló wà lórí Facebook tí wọ́n gbọ́ program.
Padà ibi àṣẹ.
Please, I don't like it.
Èyí ọ̀hún káwé pé àníṣe o. Ìyá padà ibi àṣẹ fẹ́.
Ó rí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀.
Bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ pẹ́lẹ́sẹ̀.
Ìlú tí Ifá ti yan ọba, gbogbo ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní.
Nílẹ̀.
Ọ̀gbẹ́ ìkùlé mọ yodù tó wù lójú ọ̀pẹ̀lẹ̀.
Ọba.
Èjèèjì mo gbé wọn ọ̀gbẹ́ni kankan dáwà fún alára tí ṣeré méjì lóòjọ́ rẹ̀ kúrẹ́kú oko. Ẹ̀yin ni kẹ́ ẹ wá nǹkan ṣe sí i.
Olùbíkì tó kọ́kọ́ já.
Orí Ifá, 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 ẹ mọ ohun tí ọ̀pẹ̀lẹ̀ ń sọ. Ẹ dákun, ẹ èké ní pẹ̀lú èpè ní polè, ẹ jẹ́ á sọ ohun tí Ifá bá sọ o.
Kọ́lé lẹ́nu mọ̀rẹ́ ọba.
Ifá ò mú mẹkáníìkì mọ́.
Kó tó fẹ́.
Ifá ò mú àgbẹ̀ mọ́. Ifá ò mú tẹ́lọ̀ mọ́. Orí àwọn nǹkan tí Ifá mú nìsín, nǹkan kànjànkànjàn takuntakun ni. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wo Olúwo pé kí ni Olúwo ń sọ yìí. Wọ́n wò pé kí ni ọba Olúwo ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́rọ̀ yìí yé. Òótọ́ ọ̀rọ̀ sì rèé, ọmọ ìyá àsọkúsọ ni. Tá a bá wò ó, mo ti fún wa láwọn ìlú méjì. Kí ló dé tí wọ́n ti yan ọba Ọ̀yọ́? Bàbá ṣe pé ọ̀pẹ̀lẹ̀ ni wọ́n gbé kanlẹ̀ láàrin òṣùpá kan, ó yẹ kí Ifá ti bọ́lẹ̀, kí Ifá ti sọ pé ẹni báyìí lòún mú. Ifá ò sọ̀rọ̀ láti ibi ó ti lé lọ́dún kan nísìn tí bàbá wa ikú bàbá yèyé lọ́ba mọ́bàjẹ́ ẹ̀wà ti jáde. Ifá ò tí ì fọhùn. Ló fi jẹ́ pé Olúwo wọ́n mọ tí wọ́n sọ lápá ibi títí ń sọ̀rọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni tá a bá dé Ìbàdàn, Ifá kọ́ ní yanba fún wọn lóde Ìbàdàn. Ìbàdàn ọmọ àfòtóró òjò wọn ẹbọ. Ìbàdàn kì í dáfá kí fún mọ́mọ́ aráàlú. Wọn á ní kọ́lọ́rì májèjì wá fúnfá láyé tí wọ́n fèèyàn ṣẹbọ. Wọn á ní fá Ìbàdàn kì í gbonílẹ̀ bí àjòjì. Àpèsúfèrè béèrè kí o tó wọ̀ níbi olè gbé ń jàre oníhun ọmọ Lágelú ni wọ́n. Ẹ dákun, ẹ jẹ́ kógun rọra sinmi. Wọ́n ti ní togun-togun làákò Ìbàdàn. Orí láti baálé ló ti bẹ̀rẹ̀, ló ti bẹ̀rẹ̀, ló ti bẹ̀rẹ̀ kó tó di ipò dé ipò tó fi débi ọba. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Orí lábẹ́bẹ́ àti pàtàkì àtòdodo ọ̀rọ̀ Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ Mèsì, àwọn ni wọ́n pè bíríkótó, ni wọ́n pè gbogbo ọmọ òye jọ, ni wọ́n láǹfààní, wọ́n wò wò lọ́tún, wọ́n wò wò lọ́sì láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọ̀yọ́ Mèsì ní yanba, nítorí Ọ̀yọ́ Mèsì, that is how we have Ọ̀yọ́ Empire. Bàbá mi kan ní bẹ́ẹ̀ náà ní Ògbómọ̀ṣọ́ náà. So Olúwo mọ ohun tó ń sọ. Ẹ̀yin ẹja wò ó, àwọn Ìkìrun wọ́n yan ọba níjò nìyí. Nígbà tí wọ́n láǹfààní tí wọ́n yan ọba, gómìnà àná Oyètọ́lá ní ẹni tóun fẹ́ fún ní certificate of office rèé. Wọ́n sì fún wọn ní certificate of office. Ẹja máa bọ̀ ń bì yìí, ká lọ sí ìlú Ìgbòho mọ̀rẹ́, nílé ọmọ alágbàdo òde, nílé ọmọ atapẹ́tẹ́ wọnú omi, ọmọ gìgìlì wodò ó sànyà. Ọba mẹ́ta ní ń bẹ nílùú Ìgbòho. Dákun, ṣé falómọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ní kẹ́ ẹ jọba? A ní ọba Elípàtà, a ní ọba ọ̀nà oníbodè. Màá block ìwọ Ìfẹ́ Olúwa yìí. Kí ló ń send sórí kinní mi? I will block you. Don't send anything without my consent. If you have anything to do on your platform, you go there and deliver. You can't just come on my program and start sending rubbish on my platform. Tẹ́ bá dúpọ̀ àwọn èèyàn bíi wọ́n lórí page Mr Wisdom làwọn ti rí wọn. Please, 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 don't do that. I will block you. I will ban you. I don't want rubbish on my platform. You can't just come there and I started pinning rubbish on my platform. No, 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 no. It's not accepted. It's not accepted. It's not accepted. You tell me. If I'm contented with it, I will tell you, you bring it. Not what Mama ṣe program àwọn gbé nǹkan wá síbẹ̀. Let's go back to our discussion. Ó ti ní bí wọ́n ṣe ń ṣe é. Nígbà tí wọ́n yan ọba nílùú Ìkìrun, Gómìnà Oyètọ́lá ní ẹni tó wọ́n fún certificate of office yìí, ó sì fẹ́ni tó fẹ́, ó fún ní certificate of office. Ǹbó sì fún certificate of office, ìjà bẹ̀rẹ̀ nílùú Ìkìrun kó tó di pé gómìnà tó wọlé yìí ní kí wọ́n lọ́rọ̀ kúnlé. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló ní case ní court, ló fi jẹ́ pé Olúwo ọmọ yìí pé bí Fábáyọ̀ gan, bí gómìnà ò bá fún ọ ní certificate of office, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ni wọ́n fi ń sọ wípé Ifá kọ́ níyàn ọ̀pọ̀lọpọ̀ ọba, wípé ó ní bóníkálùkù ṣe débẹ̀. Orí òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Mélòó nínú ọba aládé tí ń bẹ lóde òní, tá a bá kà wọ́n, tá a bá ní 100 ni wọ́n, 70% wọn Ifá kọ́ ló yàn pọ̀lọpọ̀. Ifá kọ́. Ẹni tí Ifá bá yàn, ṣé Ifá náà ni ó yàn wípé kó wá da gbogbo ìṣẹ̀ṣe òun rú? Àbí bẹ́ẹ̀ kọ́? Bí Ifá bá yànyàn tí wọ́n ṣe gbogbo ètò tó yẹ kó ṣe, àti rí kábíyèsí tí ó kúnlẹ̀ tí ó ṣí fìlà fún pásítọ̀ pé ẹ gbọ́wọ́lé mi lórí, odidi adé ìlú yóò sì ṣí kúrò lórí, yóò sì kúnlẹ̀ síwájú wòlíì wípé ẹ máa ṣàdúrà fún mi. Bẹ́ẹ̀ kọ́ lórí, bẹ́ẹ̀ lórí. Ló fi jẹ́ pé tá a bá wọ̀rọ̀ yìí tá a kàn yẹ́bẹ́yẹ́bẹ́, bí Ifá bá mú ọ, bí gómìnà ò bá fọwọ́ sí ọ̀rọ̀ Ifá yóò láàhẹ́. Lólúwo ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, Ifá kọ́ ló gbé wa débẹ̀ o, gómìnà ló gbé wa débẹ̀. Nítorí bí Ifá gbé ọ débẹ̀, bí wọ́n fọ́ certificate of office lónìí, bọ́ ọba ní gómìnà yìí lára, yóò withdraw certificate of office, wọ́n sì yọ kó lórí oyè. Kò sí ọba ọ̀hún tí gómìnà ò lè yọ kó lórí oyè tí chairman local government bá ti bu ọwọ́ lù ú. Orí kábíyèsí ẹ lọ́rọ̀ ọkúnlé ni o. Bọ́ba Kánò bó ṣe lámìlaka tó ní owó tó, wọ́n mọ̀ yọ kò lórí oyè. Àìmọye ọba tó ti rọ́ kúnlé. Certificate of office ni wọ́n fi pè wọ́n ní custodian of culture. Bí wọ́n bá ti gba certificate yìí lọ́wọ́ ọba, kódà kó ṣe pé ọ̀pẹ̀lẹ̀ ló yàn án, certificate of office yìí, bí wọ́n bá ti gbà lọ́wọ́ rẹ̀, kò nítumọ̀ mọ́. Ló fi jẹ́ pé Olúwo fi ń sọ wípé orí Ifá kọ́ ní yan ọba mọ́ o, ìjọba ní yan ọba. Gbogbo ọba tó bá láǹfààní tó bá gbéná wojú ìjọba, bí wọ́n bá ti láǹfààní tí wọ́n buwọ́ lù ú, ni wọ́n ṣe ní commissioner of chieftaincy title. Wọ́n ní commissioner fún wọn lọ́tọ̀ọ̀tọ̀. Bí yẹn bá ti láǹfààní tí chairman local government yín tó buwọ́lù pé ọba yóò ṣe dáadáa, ẹ̀yin ẹ wò ó, ẹ já lọ sọ́dọ̀ gómìnà Nyesom Wike ní Rivers State. Ẹ̀rí bó ṣe ń yàrá káyàkà ọba àkànjọ òní tó ní you because you are putting on this old man cloth, you are thinking this one is not àgbàlagbà, is not a big man o, so you turn yourself to àgbàlagbà, nítorí ó mọ̀ pé òun lòun ní certificate of office lọ́wọ́. Bó ṣe rí nù. Ìjìnlẹ̀ ọgbọ́n pèjì ní 70% kẹ àbí 90%. Ẹ jẹ́ àmú ní 70%, kó má dàbí pé anífà ò tiẹ̀ exist mọ́. Níbo la wá lọ ni mo fi ní ọ̀làjú ayé báṣà wọ̀dì mú agbódi méjì lójú ìjà. Gbogbo ọba aládé yìí ló fi dàbí pé wọn ná ní wa mọ́, ló fi dàbí pé owó lọ́pọ̀lọpọ̀ ọba fi ń gorí ìtẹ́, ló fi jẹ́ pé bọ́ba mi bá débẹ̀, àlùmọ́nì inú ìlú yìí ni ọmọ wà, nítorí ohun tó yẹ kí ó jẹ́ ìmùlẹ̀ láàrin òun àti alálẹ̀ ìlú yóò sí ń bẹ̀. Ó mọ bó ti débẹ̀. Nígbà tí gómìnà bá ní mo fún yín date on the 15, màá wá fún ọba tẹ́ ẹ fẹ́ mú yẹn ní certificate of office, èwo lẹ kí lẹ fẹ́ ṣe sí?
Àfi bọ́ba bá fẹ́ lo ọjọ́ 3 nípẹ̀bí, àfi kẹ́ sọ pé kábíyèsí, gómìnà láwọn fẹ́ wá fún certificate of office lọ́la, kẹ́sì ṣe gbogbo ẹ̀ ní pẹ́ǹpẹ́ mù rẹ́. Ọba mélòó ní pẹ́ǹpẹ́ bímọ? Mélòó ọba ló mọ àṣà? Tá a bá ka gbogbo àwọn ọba wa ní ìsìn, ọba tó jẹ́ ọba tá a lè pè ní pé a ògidì ọba tí fàyàn ó ṣọ̀wọ́n. Gbogbo ọba wa, ọ̀pọ̀lọpọ̀ wọn bí kò ti jẹ́ mánéjà àbìkan rí, bí kò ti jẹ́ ẹni tó gbé Canada rí, bí kò ti jẹ́ ẹni tó ti gbé UK rí. Àwọn olówó, àwọn èèyàn kànrìnkànrìn láyé ọjọ́ sí káwa náà tó dàgbà tó báyìí. Àmọ́ àwọn ọba tó yẹ pé is once a teacher, àmọ́ àwọn ọba tó yẹ pé inú oko ni wọ́n ti lọ pè wá, àmọ́ àwọn èèyàn tó ṣe pé inú ahéré nínú àlàpà báyìí ni fóòtì yàn án wá. Bí mi fọgá mélòó ni fáyàn mọ́? Aṣẹ́gìtà mélòó ni fáyàn mọ́? Bí ọba bí fábáyàn ọ́, bí gómìnà bá ní ọmọ ìlú yìí tó jẹ́ ọmọ ìdílé ọba, wọ́n fi sórí ipò. Ìlú kan wà títí dọ̀la, ọba ọmọ obìnrin ló jọba ń bẹ̀, ó sì ti wà ń bẹ̀ ní ìsìn, kìí ṣe 30 years ló ti wà ń bẹ̀ tí mo mọ̀. Ọmọbìnrin ni. Ṣé fa lórí kọ́ lọmọ ọmọbìnrin wá? Ọmọ tó sọ, àmọ́ òótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá àsọkúsọ ni. Ẹ já fi nọ́mbà alẹ̀ káláǹfààní ká pè wọlé pé kí la lè ṣe sọ̀rọ̀ yìí tàtúnṣe ó fi wà, àbí ká filẹ̀ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, nítorí ibi à ń bá ṣà lọ, àìfàìmọ̀ káwọn tá a pè ní custodian of culture, ọ̀làjú ayé ní bàṣà wọ̀dì mú agbódi méjì lójú ìjà. Mo ń bọ̀, mo fẹ́ tẹ nọ́mbà yẹn ni o. Ká pè wọlé, kájọ fọ̀rọ̀ jómi tó rò ọ̀rọ̀ wípé ọba mélòó la lè fọwọ́ ẹ̀ sọ̀yà yìí pé Ifá ló yàn ó, pé Ifá ló gbé lórí ipò. Bí Ifá bá gbé ọba lórí ipò, tí gómìnà tẹ́ ẹ fẹ́ gba certificate of office pé àti yan ọba lágbègbè wa ọba fọwọ́ sí, kò mọ̀ síbi tọ́ba òun lọ. Kò síbi tí òun náà ní 07086 865017 1722. Nọ́mbà tá a máa pè sí nìyẹn, 07086501722. Kí ni wọ́n náà rí sọ̀rọ̀ Olúwo yìí, àbí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí gbogbo wa lójó kàn? Ṣé faniyan ọba mọ́? Ọba mélòó lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé Ifá ló gbé dérí ipò? Nọ́mbà tá a máa pè sí láti píìnì síbẹ̀ yẹn. Orí ọ̀pọ̀ òrùkágbọ̀n afẹ́fẹ́ ní láǹfààní ní kò lọ. Àkànbí, mò ń bọ̀.
Ọmọ Yorùbá yàrá lé o, ẹ yàrá lé. Ilé làbọ̀ sinmi ó pẹ́ dábọ̀ yàrá lé. Bónílé máa ti pè lé tó lọ ní ẹ yàrá lé.
Orí ọ̀pọ̀ òrùkágbọ̀n Bàbá àwọn tó fẹ́ pè Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ.
Ilé o, ilé làwà o, ilé làbọ̀ sinmi ó pẹ́ dábọ̀ yàrá.
A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí òde sàlẹ̀ omi. Àkànbí, mi ò ní lọ̀lọ́ kọ̀ọ̀kọ̀ tó lọ tí òde sàlẹ̀ omi.
Ilé làbọ̀ sinmi ó pẹ́.
Orí ọ̀làjú ayé ń bàṣà wọ̀dì mú agbódi méjì lójú ìjà.
Ní ìlú tí a wà lé lọ́nùra rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀ dábọ̀ yàrá wálé.
Ibi táṣà Yorùbá lọ, Èdùmàrè nìkan ló lè bá wa mú dúró.
Yàrá wálé.
Orí ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba tá a rò pé ó yẹ kí àṣà wà, àṣà ti ń kẹsẹ̀ kú òun bẹ́ẹ̀.
Ọmọ tuntun tí ó wà lé lónìí rẹ̀ ló bá.
Orí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí lónìí, èyìnbó là ń sọ sọmọ rẹpẹtẹ tó fi lórí tèmi náà.
Wọ́n lọ sáyé kò ní gbé wa lọ.
Ibi à ń lọ, Elédùmarè nìkan ló yé.
Àmàlà Fúlàní ó ti ń gbé wa lódìdí ọmọ pa.
Bẹ́ẹ̀ bá bí ọmọ Yorùbá, mo rẹ́ni tó ní kí n dákun kí n kọ́ òun lórí kìlú àwọn, mo bá sì ṣe sí voice note, ó ní kí n dákun kí n túbọ̀ wò kọ́.
Gbé bàbá gbé bàbá gbódì.
Mo ní ṣé o gbọ́ Yorùbá ni? Mo ti ṣe sí voice note, ó tún ní kí n bóun kọ́ kalẹ̀, kò lè kọ́.
Níbo láyé wáyé lọ́gán.
Mo ní bọ̀bá ti lè kọ́ ìyín ńlọlọ́run ràn mí lọ́wọ́ dé.
Èrè ni a ní ọ̀kìnrin lẹ́yìn ẹ̀kún lọ́mí.
Àwọn ọmọ tiwa gan, bí wọ́n bá sọ òyìnbó, wọ́n bá sọ Yorùbá, yóò mọ jọ bí èdè Tógò lẹ́nu wọn.
Ìrọ̀lẹ́ yóò ẹ̀ jáde àbí wálé.
Ibi àbáyédénu o.
Gbogbo ọba aládé o.
China tònídọ̀la, èdè wọn ni wọ́n ń sọ tọ̀pọ̀pọ̀.
Ìfàgèsì ọ.
Àwọn Korea, èdè wọn ni wọ́n ń sọ tọ̀pọ̀pọ̀ tọ̀pọ̀pọ̀ yàpọ̀.
Ṣàkóso ọ̀rọ̀ gan ni.
Àmọ́ wa, èdè lédè ló jẹ wá lógún.
Wálé o, àbúrò yín fẹ́ pé ṣàkóso ọ̀rọ̀ gan ni. Gbogbo ẹ̀yọ́ ọ̀rẹ́ mi, ẹ̀dá pẹ̀ jájọ sàsọyẹ jájọ wíjọ. Gbogbo ẹ̀yọ́ àbúrò lẹ́yìn mi, ẹ̀dá kùn ẹ̀já dárí wálé o, ẹ wá gbọ́ wérewére lágbẹ̀dẹ orí àkàn.
Ó wà ń títàn.
Ikú tí ń polúgbà ẹni òwe ńlá ní pa fún ni. Tolú ló ń dẹ́rọ́ sílẹ̀ o. Wọ́n pa Tolú lọ́gbẹ́ wa gbọ́ kankan Tolú lọ́gbẹ́ lọ.
Orí ó dójú ẹ̀ báyìí.
Prọfẹ̀sọ̀ Bọ́rọ̀dé ńkọ́?
Mò ń bọ̀, ẹ jẹ́ ń pa fóònù ọ̀hún kí n tún tàn.
Ẹ gbọ́ kí ọ̀fọ̀ mi rù nàgbà. Wọ́n ti ń gbòdìdì ọba gbé o.
Kí wàá ló dé tí ò láǹfààní?
Àwa máa lọ lára oko. Wọ́n ní ààbò rẹ̀ dà wọ́n bá wọn sùn nínú oko níbo làwọn yìí lọ́gán. Àwọn bàbá wa tó jágbẹ̀ wọn lè lóko. Bí wọ́n ti fẹ́ lọ́jà oko. Bí wọ́n bá fi ìlú gbẹ́gẹ́gbẹ́gẹ́ gbẹ́gẹ́. Wọ́n yìí wọ́n ní ìmọ̀ ni àbí kí wọ́n bẹ́ wọn ládàá lọ́wọ́. Kí wọ́n làwọn ẹgbẹ́ sọ̀rọ̀ lẹ́yìn òun ẹ̀ dáadáa wálé. Ilé bàbá ọmọ kì í pọmọ lẹ́rọ̀ ẹ̀yà wà lé ilé là wá o. Orí balẹ̀rẹ̀ o. Wọ́n lè sọ àsòpin ẹ̀ bá àwọn ìyá lé wọn ò lè pẹ́ lọ́jà kí wọ́n lọ́jà oko bó ti yẹ. Àwọn ọ̀nà olójú ibi tí wọ́n ti lè ṣe àgùnbánirọ̀ náà tí wọ́n bá fẹ́ kó kú wọn wá sílé. Kí wọ́n lọ fẹ́ lè sọ̀rọ̀ lẹ́yìn o. Ọmọ
07086501722. Kí wàá ló dé tí ò wọlé?
Wọ́n
Ẹ jẹ́ pa fóònù yìí ká tún tàn.
Wọ́n dúró sí.
Ẹ jẹ́ apá ká tún tàn.
Ọ̀gá ní Fúlàní ẹ̀.
Ó lè wáyé bẹ́ẹ̀, ó lè wáyé bẹ́ẹ̀. Ẹ jẹ́ apá ká tún tàn.
Since mobile data is turned off, you'll have to connect to a Wi-Fi network.
Ó rí ọ̀rọ̀ yìí, ó dàbí eré ni, ó sì dàbí àwàdà. Gbogbo nǹkan wa ló ti turn upside down, gbogbo ẹ̀ ló ti dojú mi. Báwa tá a jẹ́ baba lákòókò yìí, tá a bá dàgbàdàgbà, tá a dògbò, tá a níbi àgbáre, kí ni ó ṣẹ́kù mọ́? Àwọn nǹkan wà wá pàwá gbọ́ Yorùbá. Àwọn bàbá tiwa tá a bá Yorùbá lẹ́nu wa, àgbọ̀n nǹkan kan lójú tiwọn gbẹ́nu sọ̀hún kí lọ gbọ́. Àwa tẹ̀ rí bí ògbóǹtarìgì pé Yorùbá dán lẹ́nu wa, lọ́dọ̀ àwọn bàbá tó ṣàwálẹ̀, àwa ò gbọ́ nǹkan kan. Tábàtábà ní tiwa yìí jẹ́. Ká wá láwọn ọmọ tá a bí orí ńláǹfààní àlè ní parẹ́. Àmọ́ ibi tí àṣà Yorùbá, nígbà tí ọba aládé tó fẹ́ deliver speech tí ń kèyìnbó, bọ́ba Korea àbí gómìnà Korea tí ó bá deliver speech pọ̀tí ọ̀hán, orí gbogbo nǹkan tiwa ló dojú kejì.
Àmọ́ tá a fẹ́ ṣe sí o. Ọlọ́run o, ìwọ ló lè ràn wá lọ́wọ́ lágbo bẹ̀rù. Nọ́mbà tá a máa pè sí ní 07086501722. Ẹ pè, ẹ jọ, ẹ já mọ̀ bóyá ó ti ń wọlé. Ẹ já mọ̀ tó bá ti ń wọlé, ẹ dákun, ẹ já mọ̀. 07086501722. Ẹ o, ẹ já mọ̀ tó bá wọlé. Ó rí ibi tí àṣà Yorùbá ń lọ. Elédùmarè, ìwọ nìkan ló lè rà wá kalẹ̀, ìwọ ló sì lè láǹfààní kó o gbà wá. Tá a bá wá rí ẹnìkankan tí ó pè wọlé, Àkànbí kéèdùn kó pọ̀ ṣókí báyìí lọ́bẹ̀ oge. Orí Olúwo ó mọ tí ń sọ látàrí ọ̀rọ̀ tó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ọba òde òní, Ifá kọ́ ló yàn wọ́n o, gómìnà ìjọba ní yan ọba. Ẹ o, Àkànbí, tá a bá fi.
Ọmọ Yorùbá yàrá lé o, yàrá lé. Ilé làbọ̀ sí ọgbẹ́ dábẹ́ yàrá lé. Onílé máa ti máa parí fún àlejò wèlé tó lọ́fẹ̀ẹ́.
Orí ẹ pè lórí WhatsApp o.
Ẹ̀jẹ̀ rẹ̀
Ẹ pè lórí WhatsApp tí ó bá lọ lórí normal call.
Sí ọgbẹ́ dábẹ́.
Ó yẹ kó lọ.
Àjàgà ilé lálejò ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé o. Ilé lábọ̀ sí ọgbẹ́ dábẹ́ ẹ̀jẹ̀ adarí wálé. Yorùbá ní ìdùn tí ó wà lé lọ́nùra rẹ̀ níyàwó ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Àgbàdo tí ó wà lé lọ́nùra rẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Ọlọ́mọdé tí ó wà lé olùra rẹ̀ lọ́kùnrin rẹ̀ dábẹ́ ẹ̀jẹ̀ adarí wálé. Ọmọ tuntun tí ó wà lé lọ́nùra rẹ̀ ló bá àtọ̀jẹ̀ dábẹ́ ẹ̀jẹ̀ adarí wálé.
Orí lórí WhatsApp náà ó ń lọ.
Sáyé kò ní gbé wa lọ́wọ́ lọ. Àmàlà Fúlàní ó ti gbé wa lódìdí ọmọ pa. Láyé ọjọ́ sí ṣe bí gbọ́mọgbọ́mọ là á gbọ́. Ó sì wá di gbé bàbá gbé bàbá gbé bàbá gbódìdí ọba. Ó sì di gbéyà gbéyà gbéyàwó gbéyàwó gbọ́kọ̀gbọ́kọ̀ níbo láyé wáyé lọ́gán. Ẹni àlọ́fẹ́ ní lójú àtà ni wọ́n fi sẹ́nu. Èrè ni a ní ọ̀kìnrin lẹ́yìn ẹ̀kún lọ́ fi sọ. Ẹni àwọn agbọ́dọ̀ òkùnrin ọ̀jẹ̀ ni àgbà kí láàbẹ̀ ṣe sọ̀rọ̀ lẹ́yìn òun ẹ̀ jáde àtiwálé. Gbogbo ọba aládé o. Ẹ dákọ̀ ìyá mi létí òun ọmọ yìí fẹ́ pé ìsàkèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin bàbá mi ẹ dákọ̀ ẹ̀dá ìwálé ọmọ yìí fẹ́ pé ìsàkèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ mi ẹ dákọ̀ ẹ̀dá ìwálé o. Àbúrò yìí fẹ́ pé ìsàkèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ dákọ̀ ẹ̀ jájọ sàsọ yẹ jájọ wíjọ. Gbogbo ẹ̀yin àbúrò lẹ́yìn mi ẹ dákun ẹ̀ jáde wálé o. Ẹ wá gbọ́ wíwé lábẹ́jẹ̀ orí àkànbí mọ̀ fẹ́ wí.
Àìsàn ráyè.
Ikú tí ń kojú bẹ̀rẹ̀ ni òwe ńlá ní pa fún ni.
Àkànbí, ẹja máa fèyí ṣe lọ. Ànílọ̀lọ́ ẹja tó lọ tí òde sàlẹ̀ omi, ànílọ̀lọ́ kọ̀kọ̀ tó lọ tí òde sàlẹ̀ odò.
Tòlúra ó pẹ́.
Àyìnlọ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tá a jọ fìfẹ́ gbọ́ tá a sì tọrọ mi sì yé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o.
Ọjọ́ ọ̀fọ̀ mi.
Àwọn tí ó sì mọ ọgbọ́n tó bá yá ó rí. Ah, ó rìn jìnnà ó wọlé. Ok.
Báwọn ìyá wa máa lọ lára oko.
Ó rí Àkànbí, ó dàbọ̀ yín bàbá.
Kò ní mo.
Ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.
Àwa tó jágbẹ̀ wọn lè lóko.